So any moment from now, the latest couple in town will come in. We'll proceed with the order of the program as scheduled here. Ladies and gentlemen, are you ready? Thank you so much for being part of this program today. My name is Oluwatobi Oladipupo. In English, my name is Superlight. Yorùbá orúkọ tèmi ni Superlight. In Hausa, sunana ne Superlight. In French, jẹ́ m'appelle Super. Tóbi Oladipupo lórúkọ mi. Tọ́pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Tó máa ń kíra mi pé ọmọ Faramúlé ṣe kú jọ, ọmọ tètè múlẹ̀ ṣe kò ní tì. Òṣùpá lé adé ògùn agbólo ajé lẹ́nu ọwọ́ rẹ̀ bá tó ẹjọ́ tó.